Karimo is back again. Yes, I guess the pressure has mounted to a point where we either get to the elastic limit or something must give. That's just it. Something finally snapped. You're about to see Karimo in action. Yes. This Justice for Mohbad, it has produced, giving different facets, different faces. It has shown how complex human beings can be. This issue of Justice for Mohbad, for it to have taken this long, definitely there must be something, a lesson for every one of us to learn from. Well, as usual, everyone, or let me say oftentimes, everybody is always attentive, waiting to see where this Justice for Mohbad will end, to see where it will end. Is it going to end in Wunmi being jailed? Is it going to end in her being sentenced to life imprisonment? Or are they going to hang her? Not just her alone, with her fellow criminals. Is that what is going to happen? Is that what is going to happen? Or are we going to just forget about it? Like, okay, let's just forget about it. Let's forgive everybody or whatever it is. What exactly? I'm sure that's what you are waiting to find out. Like I said, a lot of complications sort of surfaced, which is okay. Why? Because it will shed light into what purpose the voices that are part of Justice for Mohbad, joined Justice for Mohbad, involved directly or indirectly in this Justice for Mohbad, of course, with the suspect, prime suspect, and witnesses. You get to find out what is their role, what exactly are they in this for? And also, Mohbad's father, what's going on? In this video, you get to find out about Mr. Muyiwa, because his name has started coming up, more and more. It has been established that it's not even related to the family of the Alobas, even though he has been given the, is it deputy power of attorney to Mohbad's father on Justice for Mohbad. You get to understand the complexity, complications in this matter. Also, you understand how this ties together and why we are having issues. Let us be sincere. For the past 6-7 months, the inquest has not yielded what people are expecting it to yield, right? Why? Because hearing stories from criminals will not give answers. No, because there is a difference between being grilled, interrogated, tortured to extract information. And also, we know fully that there is one thing that they attacked at the beginning, camera. Now, what is it about all of this camera thing and these speakers or those that are for Justice for Mohbad? What is this thing? What are they covering? What is really happening? You get to find it out here. Karimo said, I want to faja. Back and forth, attacks on each other. Comfy, you are this. No, it is you. You are this and that. No, it is you that is not coming for justice. It is you that is coming for justice. Now, it has now become an expose of secrets. Let us get right into this one.
Ọmọlẹ̀ àṣàbímọ má wò bí ti Jùmọ̀kẹ́ ni ẹ́ àṣogbọ́mọlẹ̀ àṣolórí burúkú gbọ́mọlẹ̀ ó sá lọ. Àṣé bó o ṣe pọ́kọ́ ẹ tán ní Nàìjíríà ló gbọ́mọlẹ̀ tó sá lọ. Nínú fídíò ẹ, ó sọ pé kékeré ló ti rọ́mọ ẹgbẹ̀yìn, olómọ ẹ̀gan ò gbọ́njúmọ́ ẹ̀, olómọ ẹ̀ ò gbọ́njúmọ́ ẹ̀. Kànfí afẹ́mọ́kú tó pọkọ ẹ̀, kí ló mú ẹ tó o sá lọ tó gbọ́mọ kókó dání? Kànfí Tọ́lání Ilésanmí, kí ló dé tó o sá kúrò Nàìjíríà? Kí ló mú ẹ, kí ló ń gún ẹ lára tí o gbé ọmọ kókó dání? Ọmọ kókó, kí ló dé tó fọmọ ẹ lọ́yàn? Kí ló dé tó gbọ́yàn lẹ́nu ọmọ kókó? We are asking you.
Arítẹnimọ̀ wí afàpáàdì bo tiẹ̀ mọ́lẹ̀. Kọfí àṣọyún ẹ kan bọ́yàn Jùmọ̀kẹ́ ṣe kan àṣọmọ ò mọ ọyàn láyà ẹ. Àbájọ táyé ẹ fi bàjẹ́. Ayé ìwà àtàṣànà àṣànà àti Jùmọ̀kẹ́ náà ó papọ̀ mọ́ra yín. Apọkọjáyé nìwọ, apọkọjáyé làwọn àṣànà. Jùmọ̀kẹ́ gbọ́mọlẹ̀, Kọfí gbọ́mọlẹ̀. Ó yá, kí ni mọ́sánú mọ́sàn ọmọ èmi múyàn lọ́wọ́ mi, èmi ò tiẹ̀ múyàn. Oṣù 3 ló ti gbé mi lẹ̀. Kọfí ìwọ náà gbọ́mọlẹ̀, ọmọ tiẹ̀ náà ò múyàn. Àṣé Jùmọ̀kẹ́, àṣé tiẹ̀ tún ya wèrè ju Jùmọ̀kẹ́ lọ. Ó dẹ̀ ń sọ̀rọ̀ Jùmọ̀kẹ́, ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ ò sí lẹ́nu ẹ̀. Kọfí, ó gbọ́mọlẹ̀, ó sá lọ. Ó pọ́kú ẹ̀ tán Nàìjíríà, ó wá gbọ́mọlẹ̀, ó wá sá lọ. Ẹ́ far away. Ẹjọ́, kí lórí orúkọ orin Mohbad? Run away, run away, far away, far away. Ẹ jẹ́ rán mi létí orin yẹn. Kí lórúkọ orin yẹn? Mo fẹ́ jó sí i. Ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́ orin yẹn. Mo ti wọnú fàájà lọ, ẹ má distract mi o. Kí lórúkọ orin Mohbad tó sọ pé "Run away, run away, far away, far away"? Sọ kankan fún yín, mi kì í ṣe blogger o, but once you start coming for me, àwọn tí ò like bó o ṣe wá fún mi láì wá fún ẹ, details ẹ, wọ́n ti send ẹ sí mi. Ẹ lọ bá mi wo fídíò tí Comfy ṣe kó tó drop ẹ. Ẹ lọ bá mi wo woman tó bá mú ọmọ wá láti airport yẹn. Ẹ lọ bá mi dúró síbi fídíò yẹn nísinsìnyìnsìn nísinsìnyìn. Ẹ lọ switch, ẹ bá ní two phones, ẹ lọ switch síbi bẹ̀. Mo fẹ́ sọ kankan fún yín, confam ní àpáàtì wèrè. Mo fẹ́ gbé yín débẹ̀. Comfy, orí olórí ló fi mọ́mú ẹ wọlé o. Orí olórí ló fi mú ọmọ ẹ wọlé.
This was my daughter when she arrived. This woman is very lovely, very kind. I've never seen her type in this Europe. My people, I was very happy when I saw my daughter. She hugged me. I hugged her.
Wig orí ẹ̀ dànù. Ẹjọ́, ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ Comfy? Ta ló bí ẹ bóyá ọmọ ẹ like wig àbí kò like wig? Ọ̀tọ̀ lẹni tó ọmọ tó wà nù pálí tó fi gbọ́ ọmọ Comfy wọlé. Kí ló dé tí Comfy ò lọ sí Nàìjíríà lọ mọ́mọ́ ẹ̀ wọlé fúnra ẹ̀? Ṣé kò lówó ticket ni? Ṣé kò lówó ticket ni? Àbí ó ń sá fáwọn ẹbí ọkọ ẹ̀ ní Nàìjíríà? Kí ló dé tọmọ Comfy ò dé sí airport bí tí Comfy ń gbé, tó jẹ́ Comfy ẹgbọ́n tó lóun travel? Kí ló dé tó ṣe travel tó jẹ́ pé ọ̀tọ̀ ní airport tọmọ ẹ̀ dé sí? Kí ló dé tí ọmọ Comfy ò lè dé sí airport state tí Comfy ń gbé, tí ò bá tiẹ̀ sí airport ní city tí Comfy ń gbé? Kí ló dé tí ò lè dé sí airport state tí Comfy? Ẹ bá mi bí Comfy. Wo mi ì fẹ́ di blogger, mi kì í ṣe blogger, but mo fúnra mi ní respect. Ṣé mi ní MFM ń bú? Ṣé mi ní paná ojú kan ń bú? Ṣó ń bú mi ní àbí Comfy ló bú? Mo rí tó ń play gbogbo wọn lánàá. Wèrè nìyẹn. MFM, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi ké. Náà bá yá, ṣọmọ yìí náà ní kọ 15 years àná sí mọ́mí fún mi. Comfy, immigration theft ló ṣe wọlé. You did immigration theft. Ọmọ yẹn ò ní papers nínú ìlú tẹwà yẹn. Undocumented immigrant òun lọmọ yẹn. Kí ló fa wig na wig? Kí ló fa wig na wig? Kí ló dé tó jẹ́ total stranger ló bẹ̀ mọ́mọ́ ẹ wọlé? You will explain tire, torí mo mọ̀ kó máa bọ́ta àwọn document tó ti ṣe, tó ti sáré ṣe gèǹjẹ́ ẹ̀, wà bẹ̀rẹ̀ sí ní post ẹ̀. Àwọn document tó ti ṣe, àbí o, àwọn document tó ti ṣe gèǹjẹ́ ẹ̀ sọ́wọ́ nígbà tọmọ yẹn ti dé, wà bẹ̀rẹ̀ sí ní post ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, láti ṣe damage control ẹ̀. Ṣé owó ticket ló ní ni? O ò ní ticket tó máa fi ra ticket lọ Nàìjíríà lọ mọ́mọ́ ẹ̀, àbó ò níwèé, àbọ̀ undocumented gan ni wọ́n gan gbé wọlé, àbó ò tí ì níwèé? Kí lédè tó ò níwèé látọdún tó lò ti wà ní Germany ẹ? Kí ló dé? Kí ló ṣe tó níwèé? Ṣé o nídìí ká dáwọ́wé fún ẹni?
Adáwòwe fún ẹ náà, àṣewé fún ẹ mọ̀nàkà ló ṣe ń jealous. Ṣé rántí ijọ́ tí wèrè ní òun ti gbìyànjú Amẹ́ríkà títí tí wọ́n fóun, lòun ṣe lọ fàdàgbé ètò yẹn rọ̀ sí Germany? Ẹ rántí àbẹ́ ẹ rántí? Ṣé ẹ rántí? Olórí burúkú, Amẹ́ríkà yẹn òun wá bíi ti wèrè, ó ní dream country òun ni. Èmi ṣọdún 10 ní dream country tiẹ̀, ibi tó jẹ́ dream country tiẹ̀ tó jẹ́ pé tó bá jẹ báyìí kọfí, ṣé wàá pa ìyá ẹ̀ kò lè wá sí Amẹ́ríkà? Ah, màá wá. Ṣé màámi Gamale àti sniper ẹ̀ bá ń wá, ṣé màá dá Amẹ́ríkà ẹ? Ṣé màá lọ sí Amẹ́ríkà? Dream country tiẹ̀, thank you, happen trash. Dream country tiẹ̀, èmi ti ka ọdún 10 bẹ́ẹ̀. Àbó ò níwèé, àbó ò lówó ticket, ṣé ò níwèé ni? Ṣọ́lé ẹ Nàìjíríà nítorí ó pọkọ jẹ́ kó tó sá lọ. Ṣé ò lówó ticket ni tí total stranger fi bẹ́ẹ̀ mọ́mọ́ ẹ wá láti 15 years ago tó ti gbélẹ̀ tó ti lọ? Ìwọ ló fẹ́nu ara ẹ sọ o. Kí ló dé tó mọ ẹ ò tún wá wọ plane kó dé sí airport ìlú tó ń gbé tó ṣe travel? Ẹnu ẹ náà ló fi sọ́tò, nítorí ẹ ló ṣe ṣe ṣó torí ó travel. Kí ló fà ẹ? Lórí burúkú ni ẹ. Ayé ẹ bàjẹ́, ayé ẹ ó bàjẹ́ ju àwọn tó ń bully tó ń wá fún lọ. Aláyé bàjẹ́ ni ẹ. Àwọn tó ń bully lójú méjèèjì tó ń wá fún, ayé ẹ bàjẹ́ ju wọn. Ṣé o mọ̀ pé ẹnu ẹ náà ló fi sọ pé dream country ẹ? Kò dúró, ó sá lọ ni, kò dúró. Ṣé wọn kẹ́nu ẹ ló fi sọ pé dream country ẹ ní Amẹ́ríkà? Èmi yálà ìyá ẹ, èmi tí mo jẹ́ yálà ìyá ẹ, mo ti ṣọdún 10 nínú ìlú tàwa yìí, mo ṣọdún 10 ń bẹ̀ tó dirí mi ní ṣí fún yín bọ̀ páálí kan. Ẹ lè sọ pé ah, ó lọ ra jacket sí ni, ó lọ ṣe kinní kan ni. Mò ń bọ̀, mò ń bọ̀. Ṣe ti rí i pé passport ni, kò ń ṣe pálí? Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, tèèyàn kan nìyẹn, tìkọ́nù àwọn ọmọ mi náà lélẹ̀. Ṣe ti rí i? Ṣó ti rí kan fi ajura wa lọ ti jàkadì kọ́? Ṣó ti rí tí bàbá wọn ò tí gbà, bàbá wọn lòun ò fancy citizenship, kò tí ì ṣe, mo ti bẹ̀ tí. So nǹkan tí máa fi ń dààmú nìyẹn. Tẹ́tí níwọ̀n yẹn lélẹ̀, ẹ̀yin tẹ́ bá ní níwọ̀n yẹn lọ́wọ́ ẹ̀ dààmú ìyẹn bá káàdì wa. Tèmi ti Jordan tàbí kẹ́, I'm not calling you. Ṣódìrí United States of America. So before you come for me, kọ́kọ́ lọ, kọ́kọ́ wọlé sí dream country ẹ lọ, kọ́fí, kó o tó wá fún mi. That your dream country, bójú o máa ródán ni bó ṣe ródán tọmú ẹ, kọ́kọ́ ródán, bójú o máa fo fence ni. Wọlé sí dream country ẹ yẹn náà. Tó bá tún wá wọlé tán, gba kínní ìsọwọ́, kó o gbà sọ́wọ́, kó o gbà fáwọn ọmọ ẹ. Tó bá ti ṣe gbogbo yẹn tán, kó o ṣẹ̀ wá wá fún èmi Kàrímọ́tù Àkànkẹ́. Mi ìgbàgbé eléyìí náà. Eléyìí náà tún wà ń bẹ̀. Ṣó ti yí? Ṣó ti rí? Ìwọ náà lè ní ti Jámánì lọ́wọ́ o, àmọ́ ó jura wọn lọ. Confam ní apá àti wèrè. Mo gbọ́ tó tún sọ nǹkan kan lánàá náà pé kò sí nínú army. Àwọn vital document kan wà nù kínní tí mi ní ṣí fún yín, mi ní ṣí, mi ní ṣí. Ẹ ti rí? Ẹ ti rí? Àwọn vital document kan wà mẹ́tò lórí burúkú, àwọn olórí burúkú tó máa screenshot, tó máa wo nǹkan kan tó wà nù ẹ̀. Ṣó ti rí? Mo kàn fi lé ìwọ̀n ẹ̀ lásán ni. Ṣó ti rí ẹ́? Àwọn document mi tí mo fi join army, tí mo fi ṣe gbogbo ẹ̀, gbogbo exam tí mo ṣe. Kí ló ń pe kinní iná? Ẹ̀yin tẹ́ bá lọ́mọ nu army, ẹ bi ọmọ yín pé ṣé nǹkan yẹn wà. Ó ní fọ́ọ̀mù kan, fọ́ọ̀mù yẹn la máa fi fill.
Owó tíjọba fẹ́ fún wa and all that. Bye. So ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, mo mọ̀ pé wà ń bí, ṣùgbọ́n ẹ̀yin ọ̀tá mi náà kún bí. So put some respect on my name. Hmm? Mi ò múre lẹ̀ títí o. Ọpọlọ mi ì gbéyìnbó, mi ì ṣe kíní kan, àmọ́ nǹkan tó wà lọ́pọlọ mi, the last time I check, Comfy Kitchen ló ti ń ṣiṣẹ́. Àwọn ọmọ jẹ́lé ó sinmi ló ń gbóúnjẹ fún. Ẹ mọ èyí tẹ́ bá lọ primary school, Mummy Láre, Mummy Láre, ẹ tí ì serve mi, Mummy Láre, ẹ tí ì serve mi. Olórí burúkú àwa wà kitchen àdé apron sọ̀rọ̀. Àwọn ọmọ Mummy Láre ló ń serve ní kitchen lọ níbi tó wà ní Germany tó wà. Àwọn ọmọ Mummy Láre, Mummy Láre, ẹ Láre bus, Taoridi bus, Láre bus, Taoridi. Ẹ mọ àwọn school tó máa ṣe ọjọ́ Monday, á jẹ iṣu àti ọbẹ̀ gúre. Ayé ò kárí mọ́, ojú ẹ ti rí tó. Ọjọ́ Tuesday á jẹ̀wà, ọjọ́ Wednesday á jẹ rice àtẹ̀wà àtàtà dídín. Wọ́n wá mú edé kékeré, wọ́n á fi sórí, wọ́n á fi lé orí ẹ̀ báyìí. Wọ́n wá gbóúnjẹ wá sínú apẹ̀rẹ̀. Tó bá ti dọ̀sán, class captain àbí class prep á lọ gbá pẹ̀rẹ̀ oúnjẹ wa wá kitchen. Ah, ọmọ onílé ọlọ́nà, ah, rere ló kù tójú máa rí lágbára Ọlọ́run. Ológun jẹ̀dí láti Nàìjíríà, àtọ̀ránú ẹkùn, gbógun jẹ̀dí, àtọ̀ránú ẹkùn ó papọ̀, ó da wèrè sọ́fun, wàá ṣu dúdú. Ṣó mọ bíjà bí bọ́bọ̀ ṣe ṣu dúdú jọ kìíní àná, tíjàkùmọ̀ wọ́ ìjàpá wálé, tíjàkùmọ̀ ní kí ọ̀bọ ṣílẹ̀kùn, tọ́bọ̀ ń pè ìjàpá pé kó ṣílẹ̀kùn, tíjàpá lọ yáṣu ẹ̀mọ́tàn yẹn, ìjàpá lọ yáṣu lọ́wọ́ ìjàkùmọ̀. Ó ní tó bá dòru kó wá gbowó. Ìgbà tíjàpá ń lọ lọ́nà, ó pàdé ẹranko kan lọ́nà, ó tẹ̀lé lọlé. Ó ní ṣé wàá jẹṣu yẹn lọ́nà ló wàá jẹṣu. Ó tẹ̀lé lọlé, wọ́n ṣe ṣu jẹ. Ìjàkùmọ̀ dẹ̀ ti sọ fún ìjàpá pé tóun bá ti rówó òun gba iye kóńdó kóńdó mẹ́ta ló máa jẹ o. Ńgbọ̀ jẹṣu tán, ìjàpá lé, ó lé ọ̀bọ bọ́ta. Ó nálejò kan bó wá òun bọ̀ lóru, tó bá ti dé kó ṣílẹ̀kùn fún. Ńgbà tá lejò dé, ọ̀bọ ní, "Mama, what is it?" Tàmọ́ bọ̀ lóru, ọ̀bọ ṣu dúdú. Ṣé o mọ ṣu dúdú? Tí ó wàá yẹ pé nìyẹn ti kú ni ẹ màá fi ṣe yẹ̀yẹ́. Ká ní pé nìyẹn ò tí kú ni, màá lo nǹkan tó ní kẹ́niyẹn ṣe ń jọ́ kínní àná ẹ tí Wàsíù fi kọrin, táwọn NDLEA wèrè yẹn tó ní kẹ́lẹ́ lẹ́ni máa ṣe ẹ, tó ní kí bàbá oníbàbá máa ṣe lọ́dọ̀ àwọn NDLEA. Ṣé NDLEA ni àbí EFCC tó ní kí bàbá oníbàbá máa ṣe ẹ? Òun ní bá fi ṣe example fún ẹ. Tó o bá ti po àgbo jẹ̀dí àti ọ̀ránú ẹkùn, tó o bá ti pò papọ̀, gbogbo ọ̀ránú ẹ̀ yẹn, gbogbo ẹ̀ ló máa yà sínú toilet kílẹ̀ tó mọ́. Olórí burúkú. Tẹ̀lẹ́yìn ọ̀rá tún ti di ọ̀rá jọ̀bọ̀jọ̀bọ̀, ó ti di doggy ẹ̀. Níbo ló wá fẹ́ tó kó bọ̀ lára ẹ̀? Ọlọ́run ò dẹ̀ dá ojú awẹ́ sábíà. Àbí kọfíṣọ rẹ́ni tó lójú awẹ́ sábíà ni? Àbí ẹ̀ ò ṣe tó kó bọ̀, àbájọ òró kó dó, gbogbo ẹ̀ ló ń jẹ́ ẹ̀yà. Àwọn à ń gba pọ́nrán gidi, pọ́nrán jàpá. Ìjàpá sì máa dómi lálẹ́ yìí dáadáa, máa gba pọ́nrán jàpá sára. Ìwọ pọ́nrán wà ńlẹ̀, àmọ́ kò síbi tó fẹ́ gbé sí ńgbẹ́ kan tó lè gbé tán. Pọ́nrán wọlé, iṣan máa làdì ra kàtà báyìí, kan máa làdì, kan máa mú dédé awẹ́ ẹkùn, iṣan máa wá mú gbogbo awẹ́ ẹkùn, kan máa ṣì sókè ṣàbàlà báyìí, bíi flat bíi báyìí sọ ṣe ń pè kínní ìná, báyìí ṣe ń pè báyìí, báyìí sọ ṣe ń pè bíi ẹmọ slab yọ̀ tí ń pẹran lódò. Àfi kọ́kọ́kọ́ mú gbogbo awẹ́ ikùn, gbogbo ọ̀rá kùn, kọ́kọ́kọ́ ṣí sókè ṣàbàlà kókó lè wọlé. Ẹni máa dóbò gan pàápàá, by the time yóò máa fi ṣí awẹ́ sókè, okó gan ti rọ, okó ti rọ, ẹni lè dòbò mọ́, ẹni lè dòbò mọ́.
Òkú á ti lọ, á ti rùn sí ògbógun, á ti rùn sí pápá. Ṣé ẹ rí kó bá wá sí dédé awẹ́ yẹn sókè, òórùn yìí máa jáde ń bẹ̀ báyìí. Kẹ́ ẹ bá gbòbùkọ́ dé, òórùn dé. Ará àdúgbò lè po òbúkọ ládùúgbò yìí, lè ṣe òbúkọ, lè bọ òbúkọ jẹ́. The music wẹ́ sọ́kàwé ilé bínú kònú á dàbí kóníyàn máa ṣe òbúkọ. Ṣé ẹ ti gbóòórùn òbúkọ rí? Òbúkọ dé, òórùn dé. Bó ṣe ń bínú yìí tí mò ń bínú yìí, kí bàbá Àbíkẹ́ bá ṣe báyìí, mo mọ̀ kò fẹ́ dómi re yẹn. Mo mọ̀ kèdídò ṣẹ̀ lálẹ́ yìí máa dóko okòrè ò máa fi compensate mi, ó sì máa wọ́ mi wọlé á pé ìyàwó mi má bínú, wèrè ní gbogbo àwọn èèyàn yẹn. Ó yá wá kí n dó ẹ dáadáa, ó máa fún mi kóró pọ̀ lálẹ́ yìí, ó máa dó mi dáadáa, èmi náà wá wà mọ́ ẹ, wà wọ́n mi, wà mọ́ ẹ, wà mọ́ tíkẹ́ lóní, wà mọ́ wà mọ́ lóní, wà mọ́ wà mọ́ lálẹ́ yìí. Ó kó ló ṣí ọ̀jù tátátá ló ṣí ọ̀jù kan fi. Ìjọ́ wo ló ti dóko tipẹ́? Ìjọ́ wo ló ti ṣe tátátá tipẹ́? Ìjọ́ wo ló ti fọwọ́ gbọ́yún ẹ? Ẹ́, ìjọ́ wo ló ti ṣe ṣọ̀kíṣọ́bọlọ fún ẹ? Ẹ́, ìjọ́ wo ló ti ṣe doggy? Òrí kankan ṣe. Olórí burúkú, olóṣì bá ń wòwe ẹ, olóṣì bá ń wòwe ní ẹ. Gbogbo àrùn ló kún sí ẹ lára. Ó dùn, ó ta, ó dàbí ilé èso, dàbí ilé epo. Oníwọ̀ ló ń ìwọ ń kó èmi lóge ṣe. Báwo ló ṣe kọ́ mi lóge? Wọ́n mọ̀ náà ẹ ọmọ làbáǹsì bàbá suwe àdìmẹ́rù bàbá suwe ni àdìmẹ́rù bàbá àbíkẹ́jẹ́ ìjó. What do you want to have? Case study nínú ìṣòro ayé ẹ tí mo lè fi ṣe case study. Àbímọ máa wò bíi ti Jùmọ̀kẹ́, abiagba bíi ti Jùmọ̀kẹ́. 10 years I no see mommy, 15 years I no see mommy bíi ti Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ fọdún, ó fọdún kan jù wọ́ lọ. Ṣùmọ̀kẹ́ 16 years lèmi, 15 years ní tiẹ̀. Jùmọ̀kẹ́ gbọdún kan lọ́wọ́ ẹ, ìwọ gba 5 years lọ́wọ́ ṣáṣángélé. Ó mà dá ayé mà níka o. Ẹni tó ń jù lọ náà má jùyàn lọ o. Ok, Jùmọ̀kẹ́ fọdún kan jù wọ́ lọ nínú 16 years I no see mommy. Ìwọ fi 5 years ju ṣáṣángélé lọ nínú 15 years I no see mommy. Ilẹ̀ Nàìjíríà kan fi pọkọ tó kò rántí gbọ́, mo ń sá lọ, ó sá lọ Jámánì. Ti kọ ìwọ o ò mọdún tí ìwọ ti pọkọ jẹ ni, o ò mọdún tí àṣẹ dúró. Ṣé wọ́n ló kọ́ṣẹ́ 16, 15 years I no see mommy lọ́wọ́ Jùmọ̀kẹ́, àbí Jùmọ̀kẹ́ ló kọ́ lọ́wọ́ ẹ̀? Torí Jùmọ̀kẹ́ jù ẹ̀ lọ, Jùmọ̀kẹ́ jù ẹ̀ lọ. Kí ni èjì ẹ? Ẹ kànfí, kí ni èjì ẹ? Wo bó ṣe rí, wo bó ṣe rí, ó dàbí lárùn gbẹ́kẹ́. Ọlọ́run ló mọ̀ bí tàlàjà Lizzy ti máa ń ra àwọn orúkọ yẹn. Bàjẹ́ kò ní bẹ́ṣọ́ fún yín. Látòrí yọ́ọ̀kì, virginasi, ìyá Poor Grace, gbogbo yín. Làgàtà nìkan ni máa dá síbẹ̀, Làgàtà ann. Ẹ̀yin kan wà, kí ló dé tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ ṣe fẹ́ jẹ́ kí stray bullet bá àwọn tí ò dá sí ná? Kí ló dé tẹ́ ẹ fẹ́ kí stray bullet bá àwọn tí ò dá sí yín? Pẹ́yìn náà ò kọ́ṣọ́ wọn. Tí stray bullet bá báyìí, ó báyìí tẹ́ gbogbo yín, ògùn á pa gbogbo yín papọ̀. Ẹ ọbọ̀ kì í jèrè lẹ́yìn ọkọ ẹ̀ ní jèrè, ẹ ní rítajé ṣe. A máa fi yín palẹ̀ mọ́ J4M yìí ni. Nígbà tá a bá máa gba J4M, gbogbo yín á ti wá bí yí kwánà sí ogun pàtí ru gbogbo yín lọ pa dànù. Ẹ̀yin olórí burúkú yìí, òkú ọmọ kékeré, ẹ̀ ń jẹ general, ẹ̀ ń jẹ militant, ẹ̀ rí dárúkọ Bọ̀líbí. Ṣé Bọ̀líbí wà lára àwọn olórí burúkú frenemies ni? Àwọn frenemies bàbá yìí, àwọn frenemies J4M. Ẹ alóyè tí mo fún yín yẹn máa wúyè, ẹ máa wúyè. Ìṣe ni kẹ́ ẹ lọ bá olórí ẹbí kọ́sọjọ́ tá a máa wúyè fún wa. Kúwèé yẹn, olórí burúkú. Òkè Kàrímọ́ ń bú legal team accepted. Irọ́ tẹ́ lọ pamọ́ mi pé mò ń bú legal team. Ṣé bọ̀dà Yomi náà ń bú legal team ni? Ṣé bọ̀dà Yomi Fábíyì ṣọ́ ń bú legal team ni? Ẹ́, ṣé bọ̀dà Yomi Fábíyì náà ń bú legal team? Tẹ́ ẹ mú bọ̀dà yẹn, Odindi public figure, ẹ gbó bí aṣọ, ẹ gbọ̀n tútú, ẹ ṣe oríṣiríṣi fún un, ẹ ń pè lólè. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe tán, kò sára tẹ́ ẹ fi bọ̀dá yẹn dá tán. Mo jókòó, mo wò pé, ah, irú sùúrù Yomi Fábíyì, ó mà ṣe study gan-an bọ̀. Wọ́n ti wà nínú jàǹgbara tipẹ́tipẹ́, àti pé alágbẹ̀dẹ tó ń lurin lójú kan àmì lórí. Ó ní àrínidájú kan tí bọ̀dá Yomi rí tán ní tí n bá ṣe sùúrù, àwọn aráabí yóò ní jẹ́ kí n showcase nǹkan tí mo fẹ́ showcase. Mi ì dẹ̀ fẹ́ fọwọ́ ara mi gbé síta, káwọn fúnra wọn wá lọ gbé síta pẹ̀lú legal backing. Ló ṣe jẹ́ pé gbogbo èbú tẹ̀ ń bú bọ̀dá yẹn, bọ̀dá yẹn ò dá yín lóhùn. Owó àjọ bẹ́mi ṣe gbowó àjọ tèmi fi ra emergency ticket wálé. Ṣé láti last year yẹn náà ẹ tí rówó ticket wọ̀ wálé? Bọ́rọ̀ Mohbad ṣe ká yín lára tó, ẹ rówó ticket wọ̀ wálé wá visit ẹ̀gbọ́n yín, láti wá kí wọ́n pọ́kú ọ̀rọ̀ ọmọ, láti meet pẹ̀lú àwọn original legal team, àwọn original legal team tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n yín. Ẹ tí rówó ticket tẹ́ máa wọ̀ wálé bẹ́ẹ̀ ṣe like ẹ̀gbọ́n yín sí tó, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá tún réyàn. And then the last time I check, Mohbad gan ò mọ̀ yín rí kó tó kú. Blessing gan ò mọ̀ yín rí. Àdúrà gan ò rí yín. Àdúrà wọn ò mọ ẹni tó ń jẹ́ ay, wọn ò mọ ẹni tó ń jẹ́ ẹ̀gbọ́n Múyìwá. Àwọn yẹn, àwọn ọmọ yẹn gan ò mọ̀ yín. Ẹ̀yin gan ò mọ̀ lé Mohbad, ẹ̀ dá lé Mohbad mọ̀, ẹ̀ mọ̀ ngbọ̀nsẹ̀ júwe tán, send picture sílẹ̀, ṣe mọ̀ pé lé Mohbad rè. Yes, you don't know them. You are not related to Baba Aloba. You are not anywhere. Èmi ni mò ń sọ, confam ní apá àti wèrè. Mr. Muyiwa, you were not blood related. Bóyá family bàbá àbí kankan, you can be an area brother. Area brother ní í sí Alọ́ba. Ẹ wà blood related. None of the ọmọ tí wọ́n bí fún Alọ́ba, Àdúrà ò rí yín rí, kò mọ̀ yín, kò wọ́n tiẹ̀ gbọ́, wọ́n gbórúkọ yín rí létí wọn látijọ́ tó ti délé ayé. Èmi àà mo sọ fún yín pé íńtánẹ́ẹ̀tì mi bad gan. Wọn ò gbọ́ orúkọ yín sétí. Ìgbà tí Mohbad kú lọ bẹ̀rẹ̀ sí ní gbọ́ téèyàn kan jẹ́ Múyìwá lórí íńtánẹ́ẹ̀tì. Wọn ò gbọ́ yín sétí. Ìyá Mohbad gan ò mọ̀ yín, àwọn ọmọ yẹn ò mọ̀ yín, wọn ò rí yín rí. Ìyá Mohbad gan ò rí yín rí, kò gbórúkọ yín rí. Ẹ èmi sọ ni confam. Mo sọ́kàn yín lójú lórí platform olórí ẹbí. Ṣé lánàá ni mo sọ́kàn yín lójú? Mo ní ẹ̀ mọ bàbá rí, ẹ̀ mọ́ra rí. Ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe wá mọ́ra sí. You are never related to Bàbá Alọ́ba. Ẹ̀ so therefore, ẹ mọ́lé Mohbad rè. Ẹ dẹ̀ wá réyàn tó ń júwe ẹni kó dárúkọ street, kó dárúkọ street, kẹ́ ẹ tún send message, kẹ́ ẹ lọ destroy ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ ṣé ń wá justice ṣá. Ẹ jẹ́ kí gbogbo àgbàlẹ̀ wa lọ, àtàwọn pọ́kọ́jà yọkù tí ní kẹ́ bọ́ wọn sí Mohbad. They are not related o, they are not related. Àdúrà àti Blessing tó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká ní kí fọ́tò àwọn ọmọ yẹn tó surface online ni, kọ́ ní káwọn méjèèjì lọ pàdé ara wọn ní airport, wọn ò lè dá àwọn ọmọ yẹn mọ̀. Ẹ wà related. Ẹ̀yin àti bàbá lè mọ́ra, but not related. Lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba tó dá gbogbo aṣẹ̀dá, mo ti tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀. Mo tún wá tọrọ dáríjì pẹ̀lú omijé lójú lọ́wọ́ bàbá tó lọ́mọ. Ẹ̀ẹ́dẹ̀ fèmi àti ẹ̀fẹ̀mí àtọlọ́run ọba lẹ̀. Ẹ̀yin wá ń sọ pé if only, ẹ̀yin gbé mi condition. Why tó ṣe jẹ́ pé the same nursery rhyme, torí nursery rhymes ni mo rí táwọn yẹn ń kọ lẹ́nu, gbogbo àwọn social legal wèrè yẹn, nursery rhymes ló ń kọ lẹ́nu. Why tó jẹ́ the same nursery rhymes tó ń kọ lẹ́yìn náà ń kọ lẹ́nu? Tayòtayò lára àwọn nursery rhymes yín, tayòtayò, tayòtayò, tayo the school bus. Ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ wẹ́wẹ́, tayòtayò, tayo the school.
Ẹ wọ Tayo the school bus. Ẹ Coco Melon, Coco Melon. Tí wàá táwọn ọmọ bá ti yín lè ẹ wàá wá padà wá bú mi. Yàtọ̀ sí yẹn náà, tó bá tún ti lọ ṣe exam, tó bá tún ti wọlé, wàá tún lọ ṣe exam àwọn ilé. Ṣé mo sórí ẹ̀ kò dùn mí sórí ẹ̀? Wàá tún lọ ṣe exam wọn, wàá pass, wàá register ẹ̀, wàá ṣe gbogbo ẹ̀, ẹ̀ wàá wá ṣe padà wàá bú mi.
Ayé ò ní gbé ẹgbin bí iṣu.
Àmín, àmín, àmín. Ah.
Wọn ò ní pọkọ mọ́ ẹ lórí àbíkẹ́, wọn ò ní fi dájọ́ òjijì.
Irú àdúrà wo nìyẹn?
Máa ní sùúrù, ìyá mi.
Ẹ dá padà. Ta ló ń ṣerú àdúrà bẹ́ẹ̀ fún mi?
Ní sùúrù. Ẹ mọ̀ pé
Adẹ́ni náà.
Finance ló ń sọ̀rọ̀, má bú mi, ìyá mi, ó lè block mi, má bú mi.
Ẹ má ti ṣerú àdúrà bẹ́ẹ̀ fún mi, ẹ wá àdúrà mi ṣe fún mi.
Ẹ má dárúkọ ọmọ yẹn náà.
Ẹ̀mí báyìí wọn ní gbé yín gbìṣu gbìṣu. Kí lẹ́mí báyìí wọn ní fàbí
Ẹ má dárúkọ ọmọ. Ẹ bá fẹ́ ṣàdúrà mà.
Èrè ni. Ẹ Lẹ́yìn yẹn.
Ẹ má bínú mà. Àti Karímọ́, èèyàn yín náà ni wọ́n. Ẹ má bínú, ẹ má
Ó ṣe jẹ́ kó wọ́n máa dákọ̀ àwọn ọmọ, kò dáa náà.
No, èèyàn yín
Kò dáa náà. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí náà, àwọn ẹjọ́ náà.
Ẹ̀yin èèyàn wa, ní sùúrù wà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Títẹ̀ bá wá sọ̀rọ̀ báyìí, wọ́n wá ní ẹ̀ support ni. Ẹ má máa sọ̀rọ̀ bí eléyìí náà.
Ẹ ní sùúrù.
No, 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 mi ò bá, èmi ò rí, no.
Ẹ má join ẹ, ẹ má tó bá tẹ̀lé báyìí sọ̀rọ̀, ẹ má join ẹ, ẹ má
No.
Òun náà là ń sọ.
Ẹ má contribute sí. Èèyàn máa ń jẹ́ kí nǹkan settle ni. Ẹ má máa contribute sí bó ti ń sọ̀rọ̀.
Òun náà là ń sọ, ẹ má bínú, ẹni ẹ ṣe mistake.
Now, this might appear as if it is counterproductive, but these things are important once in a while. It is very important. It will help to remove the bad blood, and also it helps to kind of, it's like fire. Yes, fire does not just destroy, it also purifies. It depends on what angle, of what purpose that fire is being used for. Are you using it to cook, to tender your meat, your fish, or whatever it is? Are you using fire to purify like gold? Are you using fire to rout out certain rodents hiding behind? What are you using fire for? That's exactly what this is all about. So some people are like, oh, it seems the camp of war, the mother of war, they have set up some kind of forces. They have done this to make sure that there is discord, so there will be no peace. And no, these things are needed once in a while because, you see, when you are on a movement, on a journey to achieve, it doesn't even matter if it is for justice. It could be for anything. It could be for emancipation. It could be for anything. You have three set of people, groups that will come around you. You have three sets of people that will come around your groups. Some are for what you are for. Don't think they are your friend. They are only with you because of what you are pressing for. If you are for justice for Mohbad, that's what they are interested in. You might misconstrue their interest, thinking they are for your personal opinion or thought. They are only interested in one thing, that justice or the thing that you are pushing for. That's what they are for. And they will give in everything for that. And we have those that will be your friend. They like you personally. They are attached to you personally, and they are interested in what you are interested in. We have those group too. Yes. So we have another group. Those group, they are not for what you are for. They are not for you, but they will pretend as if they are there. They're only looking for you to fall. They are looking for an opportunity to make you fall. This is important when you are in a movement. You need to know those that are for you, those that are for what you are for, and those that are pretending to be for what you are for or for you as a person. You need to be able to decipher. But because a lot of people are not able, we have processed it times without number. There are different reasons why people get involved in a movement. When we looked at Karimo, we wanted to find out why can we use her for our own purpose. Yes, I use that word use because she used herself, she availed herself to be a tool in the kingdom of darkness. She said she was doing that for her family, which we understand. That is what family are for anyway. There is no perfect family. If We begin to look into different families. We begin to see different things that they have covered up and different things that they have done. So she had worked for her family, operating in darkness, in wickedness. She realized that even though she was with them, they did not embrace her completely. For that's their own personal reason. They didn't embrace her completely. They felt like this one, we cannot give in too much to her. We can't reveal too much to her because she's somebody that will not, she won't want to take in every wicked act of ours. Then too, there is an unhealed pain inside of her that she's still looking for ways. And mommy is not willing to bow. Mommy is not willing to apologize per se. And even when mommy apologizes, the next second, mommy is behaving in a certain way that she feels within herself, no, this woman, you are not a good person. So that's a personal thing. If you look at Mohbad's mother too, rather than seeking for justice for her son, she is using the demise of her son to fight a battle against her ex-husband. Even though both of them had moved apart, she had gone to marry and giving birth to children elsewhere. The same thing with Shekpeteri, Iyabo Ojo. So the demise of Mohbad was used to score. Now, people wanted to find out, what is this lady looking for in this justice? Are you willing to do the needful? Are you willing to expose? Or do you have or you don't have? Or are there things that you know, but you are also unwilling to give too much because you know these things are attached to you because of the role you played? Like, for example, did you drive one to go and collect juju so that justice for Mohbad will not be gotten? Maybe that part of it is there. But she knows that it will be difficult for one to say, yes, we went to go and do juju. What role did you play? Apart from seeking for forgiveness for Mohbad's father. Now, back to some of the issues that is on ground. The issue that has to do with another person who somehow, because I've listened to both sides, I've observed that the other woman too is sort of not really embracing Karimo. She's also suspicious of certain things about Karimo. She's also looking into Karimo like, hey, look, it's like you, because you could not create a kingdom in your circle. I mean, a team consisting of Wunwon's mother, and those people that are anti-justice, those people that are afraid of DNA, you know, all the role that Karimo played. So maybe because she could not create a kingdom among them, she could not be the head, or she could not, they were not embracing her enough, they were not applauding what she's doing enough, they were not letting her into secrets enough. She has to struggle to get information. These are some of the things that got her upset. And then she decided to pull out. She didn't pull out because her conscience is pricking her, per se. Per se. But maybe she would say, no, my conscience pricked me. Then she said, oh, I got to realize certain things. I realized that the way they tricked people is the way they tricked me. Okay. She apologized to Mohbad's father. She came into the justice state. She kept on and on. But certain people were not really embracing her, like a lady called Rich Grace that used to be around Mohbad's father too, and some other people. And the thing is that she also is aware of certain things too, being that she was in the opposition before. So there are certain people that she's aware of, sort of. She talked about the legal team. The legal team is not the lawyer now. The legal team, she talked about them. She said certain people among these people are backstabbers. She's aware of it. She might be correct about it. That these people don't want justice. These people are backstabbers. She has not given enough. That's the point. She has not given enough info that will make people say, yes, Karimo. And then they said, okay, Karimo, whatever it is that you have, let us work together with the lawyers so that we can bring these people down. She said, no, I'm not going to work with the legal team and the lawyer because the lawyers will keep updating the legal team. Now, I've given you the difference. The legal team is different from the lawyers. The legal team are just a group of people gathered together, working to bring source for money, compel people to give money, and also to do one or two things here and there. So maybe that's why, I don't know. Or she's just unwilling to do what she's supposed to do. She's only interested in how can I use this battle, the demise of Mohbad, to fight my own battle against my family. How can I use it to destroy them? The same way Mohbad's mother is doing. You see? So now, with this lady that Karimo has tried to expose, she too, like I said, there are certain things that she will say, like indirectly trying to spite Karimo or knock the head of Karimo. Now, Karimo is not dumb. She's intelligent. She knows how to pick. She's very intelligent. If you say woman is streetwise, Karimo is also ancient wise. Yes.
Karimo is also intelligent in her own way. You see? So in whatever it is that is coming to her, she knows that it seems that person, that person. But the problem with her is that she does not know when to fight and when not to fight. You can be intelligent and very fast. There are times that you need to sit back. Weakness is also a sign of strength. You don't fight battles like the way she's fighting it. Anyway, she doesn't let anything slide. It's okay to always make sure that they know that I will not allow. But the thing about that is when you are always like that, when you will be attacked, they will attack you furiously in such a manner that you yourself will not be able to fight back. There are times that you need to let your enemy feel or perceive you as weak. Let your enemy, it's another ploy. Let your enemy think that you are weak. Let your enemy think you are disabled. Let your enemy not know your strength. That's one thing that she needs to learn. Now, she has exposed this other woman about her bringing her daughter into Germany, Europe, using someone else's identity. The thing about online fracas or saga or whatever that is coming slowly out of this Justice for Mohbad, which is bound to happen anyway, this will bring about people who don't like you to give information about you. That's the thing. You saw her showing her passport. I am American. This is a passport of my children. You don't even have documents. You are still on asylum. You have not been accepted. You have brought your child in. That child, you've not seen that child for the past 15 years. Now you've used someone else's daughter's document and another woman to help you. It is called trafficking. This is out already. There's a possibility that that woman might be deported and her daughter, I don't know what will become. Maybe a story, whatever, you know, it's a serious issue. Like, oh, you allowed someone to help you traffic your child. Okay, we understand that part of it because you wanted your child. You know, they might think of that humanitarian part of it. Like you want your child to be with you because of the issues and blah, blah, blah. So I had to hide my child, and now I've brought my child so my child can be with me. I'm only a mother. She might win in that part. Like, but the thing is that her own asylum has not been sorted out completely for the number of years that she has been there in Europe. We all know that getting documented abroad can be difficult. You see? So everyone has to choose their battle. The other woman, you heard that she has already lambasted Karimo from front to back, using what Karimo has said about her mother. And I'm kind of wondering, the woman said Karimo had insulted the legal team. And this legal team, some of them, I don't know. She said that lady, Comfy, is trying to make it appear as if she's insulting the lawyers. That she is not insulting the lawyers. She's only insulting the legal team because she knows certain things about this legal team. I've told you that this legal team are a group of people that are not directly, although Mohbad's father is part of it, but not really like, you know, they just update him. The legal team consists of some couple of people, I think about 6, 7. 6, 7. Some of them based abroad. We have the Gurexi, part of the legal team, and the one that they said, oh, he took money, he didn't take money. Pierce, the guy that they said was sharing money around, is used to be part of the legal team too, before he had some clash with the man that they claim is Mohbad's father's brother, which we have come to understand that is not even related to them. But that does not matter anyway. But the man has positioned himself as someone who is a family member, but he's not a family member. That's what has been established. So the Muyiwa, Ayo Muyiwa or something, that man and I think some other couple of people that are connected to Yeye Kudi, you know, some of them, I guess you guys, you'll be hearing their names. You know, all of these people, they are all together in this thing. They are the ones that were asking Mr. Actor, activist, Yomi Fabiyi, hey, accountability, accountability. And the man said, hey, don't come with accountability. I'm not even done with what I'm doing. Take it easy. How much is even this money? Calm down. I have done work. You think it's a joke? I put my life on the line. So how much? Why are you guys acting as if I am begging for money? Why is it that you guys are acting as if I took the money directly in my account? You guys are the one that took money in your account. I didn't ask you guys how much have you gotten on my behalf. And that's something else again. If donation is being made to me and I said, okay, I'm appointing you to have the money in your account. Whenever I need, I will ask you guys.
Why are you asking me for accountability? Is the money in my account? I only demanded a particular amount of money for a particular thing that I needed it for. So whatever I need, I ask you guys. That's a part of Yomi Fabiyi, which I think he has not done anything. But some people think they are too smart or they want to be glib. Oh, accountability. No, money is not in his account. He appointed someone. That person is even asking for accountability when money was not put into Yomi Fabiyi's account. So these are part of the joint problems that you are seeing. How can money not be in my account? I appointed someone to have to take money, to take all the donation. And I only request for what I need from that person. Why are you asking me for accountability when I did not ask you how much is in that account? Can you show me the bank statement to see how much has been put in there? Because the money is donated to my own, for my, and that accountability, it has also been directed towards Mohbad's father too, and the so-called legal team. I like that part that people want transparency, but it's like once in a while you see people trying to kind of cover up their own tracks or try to shoot arrows at the other person using one thing or the other. Accountability, accountability. Ah, it's a serious issue.